Than you.
I know.
That's why I'm surprised they called you for Anikulapo and they didn't call me. That's why I'm asking you how much you paid them.
You see, o gbọ́ Yorùbá tí wọ́n sọ ń bẹ̀ yẹn, ò gbọ́ Yorùbá máa lọ ẹ lẹ́nu. Yorùbá Èkó ló máa sọ. Tá a bá ń fi Yorùbá kọ́ yín, ẹ jẹ́ kí Yorùbá mọ́ yín lára, ẹ má yẹ kéde lédè kọ́ ẹ pọ̀ ló máa dùn lẹ́nu yín.
There's a saying where my family's from, "Ẹni bá fẹ́ aya, gbogbo ẹbí ló fẹ́." A man who marries a woman marries all her relatives.
Ọ̀yá, ibo lẹ wà? Bó sí bíbá.
You hold on to those, we brought our own.
Ọ̀yá, show them the iron. Ẹ ṣí kìíní ẹ kíákíá.
Lassen and I will head to the bridge.
Okay. Ẹ jẹ́ ká lọ.
Ẹ̀yin òǹṣèré.